ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نحن بالله عزنا والحبيب المقرب بهما عز نصرنا لا بجاه ومنصب. كل من رام ذلنا من قريب وأجنبي سيفنا فيه قولنا حسبنا الله والنبي حسبنا الله والنبي حسبنا الله والنبي حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد
صلى الله عليه وسلم
وعلى آله وسلم.
آمين.
Ọlọ́run tó ní wá asádìyẹ.
Asádìyẹ.
Ọlọ́run tó ní wá asádìyẹ, gbogbo ọ̀nà táwọn aláàbòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Ọlọ́run fi wá borí ọ̀tá
pẹ̀lú ète wọn.
Ọlọ́run gbà wá mú ká má ṣubú.
Ká má ṣubú.
Sátí àgbà wá mú ká má yẹ̀yẹ́. Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú ká má má nira. Ọlọ́run gbà wá mú ká má má nira.
Afẹ́fẹ́ rí kọjá ẹ fẹ́ gbà mú.
Ẹ fẹ́ gbà mú.
Sókè lẹ ó dì mú tàbí ìsàlẹ̀, ìsàlẹ̀ lẹ ó dì mú tàbí òkè. Afẹ́fẹ́ ò ṣe dì mú, ẹ yé dààmú ara.
Afẹ́fẹ́ ò ṣe dì mú, ẹ yé dààmú ara. Afẹ́fẹ́ ò ṣe dì mú, ẹ yé dààmú ara.
Yíyẹ níyẹyẹlé ayẹ̀ wa kalẹ̀.
Ayẹ̀ wa kalẹ̀.
Ìrọ̀lẹ́ wa dábàá rọ̀ wá lọ́rùn.
Aṣọ lékeleke kì í dọ̀tí, ìgbésí ayé àwa kò má dojú.
Ìgbésí ayé àwa kò má dojúrú. Ìgbésí ayé àwa kò má dojúrú.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ tó pọ̀ àti gẹ̀ àti ọlá àti ọlà àti àánú fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé rẹ̀, àtàwọn sọ̀hábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé lànà gìgísẹ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, ṣekú sinmi fún wọn, ṣe sàárè wọn lábàtàlì Jánnà.
Àmín.
Látara bẹ̀ la fi ń rántí àwọn tó yẹ ká rántí. Bá a bá kí Ọlọ́run tá a ṣàṣàlátù fánàbì, a rántí àwọn kan tó ṣe wípé sábàbí wọn la fi ń já wa.
Masha Allah.
Gbogbo àwọn tá a tara wọn jáde látòkè délẹ̀, Ọlọ́run ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́kẹ́.
Àmín.
Wọ́n ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́jẹ́ níyà.
Àmín.
La fi ń rántí àwọn bàbá, àwọn bàbá wa alọ́mọ́lè gbàgbé, tó ṣe wípé sábàbí wíwáyé wọn, ṣíṣayé wọn náà lọ́lọ́run fi ní kí oore tàǹbàlùkù yóò máa sọ̀kalẹ̀ ságbáyé. Bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́kẹ́, Ọlọ́run má ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́jẹ́ níyà.
Àmín.
Àti gbogbo àwọn ìyá, àwọn tí wọ́n bá wọn lò gbà, àti gbogbo àwọn èèkàn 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 nínú ìlú wa, ìlú Benin, fìkan gbogbo èèkàn nínú àgbáyé tán jẹ́ mùsùlùmí, tá ń fi Ìsìláàmù fi rinlẹ̀, tá a fi ń jàǹfààní lọ́tún, tá a ń jàǹfààní lósì. Àbí Ọlọ́run ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́kẹ́, mọ́ ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́jẹ́ níyà.
Àmín.
Bó bá ti ń ṣe kẹrẹ fànàbí Muhammad.
Nabi Muhammad.
Tó bá ti ń ṣe gẹ̀rẹ́ fànàbí Muhammad, má gbàgbé àwọn bàbá tán fi wà lẹ́sàáyé. Má gbàgbé àwọn màmá tó bí wá tán ti ré lọ.
Allah bó bá ti ń ṣìkẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad.
Ara òun.
Bó bá ti ń ṣàforíjì fànàbí Muhammad. Má gbàgbé àwọn bàbá wa tán fi wálẹ̀ sáyé. Má gbàgbé àwọn màmá wa tán fi wálẹ̀ sáyé.
Bàbá ti rántí àwọn tí wọ́n lọ, ká sì máa rántí àwọn tí wọ́n ṣẹ́kù. Gbogbo àwọn bàbá tí wọ́n ṣẹ́kù fún wa, gbogbo àwọn ìyá tí wọ́n ṣẹ́kù fún wa, àti gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, àti gbogbo àwọn èèkàn èèkàn nínú ìlú kọ̀ọ̀kan tí wọ́n fòpó Ìsìláàmù lélẹ̀ tí wọ́n ò jẹ́ kó wó, àtàwọn tí ń gbójú iléeṣẹ́ wa yìí tí wọ́n wá ń jíṣẹ́ Ọlọ́run ọba lójoojúmọ́, àtàwọn tí wọ́n gbé iléeṣẹ́ náà kalẹ̀ tí wọ́n sì ń mójútó tí wọ́n jọ bàjẹ́. Bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn ọmọ bàbá, bẹ̀rẹ̀ látòrí ọlọ́lá wa Alhaji Abdulrazak, fi kan gbogbo wọn látòkè délẹ̀, Musa ní Isaku ní a lè dárúkọ wọn tán. Ọlọ́run abẹ́ orí tabaluku tí wọ́n gbé kalẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Àwọn tí wọ́n wá mójútó, bẹ̀rẹ̀ látòrí mushrifu wa, dr wa Sheikh Abdulrahim Shit, àti gbogbo àwọn journalist wa tí wọ́n bá wa gbé sókè, tí wọ́n bá wa gbé sílẹ̀, Ọlọ́run mọ́ṣá bá wa máa wà pẹ̀lú yín.
Àmín.
Àgbàgbé dr wa láti Niger, Sheikh Abdulghani, Ọlọ́run mọ́ṣá bá wa máa wà pẹ̀lú yín.
Àmín.
Àti gbogbo etí tí ń gbọ́ wa nílé lóko lódò, àti wọ́n tó mọ̀ pé mo gbọ́dọ̀ kí ẹ, àti wọ́n náà tí mo gbọ́dọ̀ kí, àti wọ́n náà tó ń gbọ́hùn mi, a máa kíra wa wípé sálámù minallahi wa barakatuhu.
Wa barakatuhu.
Sálámù minallahi wa barakatuhu.
Barakatuhu.
Alaykum jami'an ya muslimun. Alaykum jami'an ya muslima.
Allah salamu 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 salam
salamu minallahi wa barakatuhu.
Alaykum jami'an ya muslimun. Alaykum jami'an ya muslimat.
Naam, ọjọ́ ìní, ọjọ́ ńlá ni.
Masha Allah.
A fi bára wa sọ̀rọ̀ lórí al-uhuwa.
Al-ukhuwatul imaniyya.
Ìṣọmọ ìyá tinú ìsìlámù.
Masha Allah.
Ìṣọmọ ìyá òdodo nínú pẹ̀lú ìmánì. Ìgbà fúnra ẹni tọkàntọkàn nínú ẹ̀sìn wa tó kó wa jọ, fadilu ha.
وعلاماتها.
Kí ni ọlá tí ń bẹ fún káṣọmọ ìyá pẹ̀lú ìmánì òdodo tó wọ́n tó ṣọ̀wọ́n tí ò sí mọ́ nínú ayé? Nítorí pé ìṣọmọ ìyá tọkàntọkàn pẹ̀lú ìmánì, bá a bá kó 100 èèyàn kalẹ̀ nílẹ̀ tó mọ́lé ní, iṣẹ́ láṣẹ láfi réèyàn márùn-ún.
Allahu akbar.
Ẹlòhúwà.
الأخوة الإيمانية من أوثق عرى الإيمان وتحقيقها عبادة من أعظم العبادات.
Ìbádàtún Àfáà jẹ́ kó yé mi, wọ́n jẹ́ kó yé wọn náà, gbogbo etí tí ń gbọ́ mi wípé kẹrí kágbà fúnra wa níbi àjọṣepọ̀, kájọṣọmọ ìyá tó ní mẹ́rin òdodo nínú, kájọṣọmọ ìyá ìsìláàmù ní ọmọ ìyá tòótọ́ nínú àwọn nǹkan kan ni tó ṣe wípé ń mú ni súnmọ́ Ọlọ́run, ń sì mú ẹsẹ̀ ẹni rinlẹ̀, tí ń mú ni rí ọlá tó pọ̀, tí sì ń jẹ́ kí mọ́ni ẹni ó jókòó dáadáa. Wàtàkì kó há ìbàdàtún min a'zamil ìbá. Ká máa wá gbégbèsè bẹ́ẹ̀, ká máa jẹ ìjẹ bẹ́ẹ̀, ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ká máa rìnrìn bẹ́ẹ̀. Ìbádà kan ni èyí pé ẹ̀sìn ló jẹ́ nínú àwọn ẹ̀sìn tí Ọlọ́run fòró èmi àti wọ́n sínú ẹ̀.
عن أبي أمامة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم.
Pàápàá jùlọ látẹnu aṣáájú ẹ̀dá Nábì wa Muhammad tó wá látọ̀dọ̀ kan nínú àwọn sàhábà rẹ̀ tí ń jẹ́ Umama.
صلى الله عليه وسلم. أنه قال
Ó jẹ́ kó yé wa pánábì sọ wípé
من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله.
Gbogbo ẹni tá a bá rí irú ìran yòówù tó lè jẹ́, tó bá ti jẹ́ mùsùlùmí tó ṣe pé àhábàlélá, àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé ó fẹ́ fẹ́ yàn, ìnífẹ̀ẹ́ ẹni, ìbániṣepọ̀, yóò rí wípé mo fẹ́ bá lágbájá ṣe nítorí ìtọ́lọ́hun.
لله.
Ẹ jẹ́ á bira wa léèrè, mélòó nù wa là ń bára wa ṣe nítorí ìtọ́lọ́hun? Bó bá fẹ́ràn yàn, má fẹ́ràn rẹ̀ nítorí wípé ó nílé lọ́wọ́. Bó bá fẹ́ràn yàn, má fẹ́ràn rẹ̀ nítorí wípé ó ṣe kí ni, ó lọ́lá lọ́wọ́. Má fẹ́ràn rẹ̀ nítorí pé nǹkan kan ni mò ń rí lọ́wọ́ ẹ̀ ni mo fi ń fẹ́ ẹ̀.
وأبغض لله.
Bákan náà, tó bá bínú sí èèyàn, bó bá fìyàn lẹ̀ ní fífi ilẹ̀, máa lọ, kémi náà máa lọ, jẹ́ ká rìn lọ́tọ̀ọ̀tọ̀, jẹ́ ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀, jẹ́ kí wọ́n rí wípé kí ló dé tó fi fi lágbájá lẹ̀. Bí ó bá yanu tí ó sọ̀rọ̀, jẹ́ kó rọ́rọ̀ sọ níbi ọ̀rọ̀ ń pín nítorí tọlọ́hun ni. Mọ́ṣáláṣí mo ti ń pàdé ẹ̀ tẹ́lẹ̀ ni mo fi fẹ́ràn ẹ̀. Àjọ ń pàdé wáàsí ni mo fi fẹ́ràn ẹ̀. Ilé kéwú lajọ ń pàdé ni mo nígbà tó yá kó ó pọ̀ lóhun òkéwú mọ́ lọlé ṣọ́ọ̀ṣì, mo fi ní mo bínú sí ẹ látẹnu òní lọ. Má jẹ́ kó wá jẹ́ wípé nítorí wípé mo tọrọ owó lọ́wọ́ ẹ̀ kò fún mi lówó, mo ní kó yá mi ní kẹ̀kẹ́ rẹ̀ kò yá mi, lèmi pẹ̀lú rẹ̀ fi di ọ̀tá.
وأعطى لله.
Ó bá fún yàn ní nǹkan kan, ẹni tó bá fẹ́ fún yàn, fún nítorí tọlọ́hun.
ومنع لله.
Bàbá tí wàá rí yẹ wípé o hànà nǹkan kan fún yàn, ẹni tí orí ti ń mú ògógóró tó wá bẹ́ẹ̀, aláàjì yìí mo rí ẹ́ pọ́nmẹ́rin náà ni mò ń fẹ́. Kí ló fẹ́ fún pọ́nmẹ́rin ṣe? Kí ni tọ̀hún ní dá mi lọ́hùn èyí ni fún ẹ. Ó kọ̀ lóò ní fún nítorí kíni? Ó mọ̀ wípé ó bá gbé fún un fẹ́ ràn lọ́wọ́ ni. Bàtà kójọ ládùúgbò wọn wá bẹ́ẹ̀, wọ́n ní aláàjì ẹ ràn wá lọ́wọ́, kí lẹ fẹ́ ṣe? Wọ́n làwọn fẹ́ ṣọdún òòṣà. Ẹ dákun, kò sówó kan lọ́wọ́ mi, àsìkò tí mo wà yí àsìkò náà dàpọ̀. Nítorí kí ló fi hànà rẹ̀ fún wọn? Ó mọ̀ wípé ohun tí wọ́n fẹ́ fowó ní ṣe kì í ṣe nǹkan tó ṣe kíni tó lọ nítorí tọlọ́hun. Bákan náà, tó o bá fún yàn nítorí tọlọ́hun, Ànábì sọ fún wa wípé
Faqad istakmala al-iman.
Gbogbo ẹni tá a bá rí lérí bẹ́ẹ̀, ká mọ̀ wípé eléèní ní ìmánì rẹ̀ ṣe kí ni, ìmánì rẹ̀ pé pérépéré.
Rawahu Abu Dawud.
Abu Dawuda ló ṣe kí ni, ló gbẹ̀gbà náà wá.
Fadalla ala anna man lam yuhib lillah.
Tẹwárí hadisi yìí tí a kà sí tí gbọ́ ara wa ń tọ́ka wa sí wípé gbogbo ẹni tí ẹ bá rí ní rírí wípé kò fẹ́ yàn nítorí tọ́lọ́hún, ẹ̀ǹtẹ̀rẹ̀ lẹ́yìn ẹ̀ǹtẹ̀rẹ̀ kan ní fi nífẹ̀ẹ́ rẹ̀, ìbáàjẹ́ ọkùnrin sọ́kùnrin, ìbáàjẹ́ obìnrin sóbìnrin, ìbáàjẹ́ ọmọ sí bàbá, ìbáàjẹ́ bàbá sí ìyá, ìbáàjẹ́ inú jàmá, ìbáàjẹ́ ládùúgbò, ìbáàjẹ́ níbi iṣẹ́, gbogbo ibi tó bá ti jẹ́, tẹ́ ẹ bá ti rí wípé fífẹ́ rẹ̀ kì í ṣe nítorí tọlọ́hun.
Wa yubghidu lillah.
Tẹ́ ẹ sì rí wípé kí ló yà wọ́n, obìnrin ló yà wọ́n, kí ló yà wọ́n, owó ló yà wọ́n, kí ló yà wọ́n, ọjà kan ní, ìsọ̀ kan ní, bẹ́ẹ̀ bá ti rí pé ohun tó jẹ́ kí wọ́n yà kì í ṣe nítorí tọlọ́hun.
Lam yastakmil al-iman.
Ẹ fura sáwọn eléyìí dáadáa, ẹ rí i pé ìmọ̀ni wọn ò pé, ìmọ̀ni wọn ò kò ó dín, ìmọ̀ni wọn lẹ pípọ̀.
والمؤمنون إخوة في جميع الأزمان من أول الخليفة إلى آخرها.
Gbogbo àwa tá a jọ wá jẹ́ mùmínì òdodo, wọ́n ní ká jẹ́ kó yé wa, ká lọ nímọ̀ nípa wípé gbogbo ohun tí ń jẹ́ mùmínì àgbáyé ẹ́ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ fi dìgbà tá à ń lò lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ yìí, ká lọ máa mọ̀ dájú wípé ọmọ ìyá ni wá o.
Masha Allah.
Kò sí mùmíní kan níbì kan tá a yọ sọ́tọ̀ tó kọjá wípé ẹ̀yin náà ẹ wo ìgbà tí Ìsìlámù ti ń bẹ, ẹ wo ìgbà tí ìmánì ti ń bẹ.
Allah.
Gbogbo àwọn múmìní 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 tí wọ́n ń ṣẹ̀bọ̀ nígbà táwọn ò tí ì dáyé, ọmọ ìyá wa ni wọ́n. Bẹ́ẹ̀ gbogbo àwọn mùmíní tí ó tún máa wáyé lẹ́yìn tiwa, gbogbo àpapọ̀ wọ́n ní kì í ṣe pé àsìkò kan, àsìkò tiwa tá à ń lò lọ lápé gbogbo àwọn mùmíní àsìkò wa náà lọ́mọ ìyá wa, irọ́.
Kama qala ta'ala.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba mi àlékè ọlá ti ń sọ fún wa nínú Alukurani wípé.
A'udhu billahi minash shaytanir rajim. Walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman.
Wala
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
Ìjẹ́rìí rẹ̀ la mú wá nínú Alukùránì, nínú gbólóhùn Ọlọ́run ọba tí fi ń yé mi láti ìgbà tó ti pẹ́, tèmi mọ̀ tí wọ́n náà sì mọ̀ wípé gbogbo àwa tá a jọ jẹ́ mùmínì òdodo, ikhwatun.
إن شاء الله. إخوة في جميع أقطار الأرض وإن تباعدت ديارهم يدعو بعضهم لبعض.
Ọlọ́run ní wallazina ja'u min ba'dihim.
والذين جاءوا من بعدهم.
Àní àwọn tí wọ́n tún wá padà wáyé níkẹyìn wọn, ìyẹn pé àwọn kan ṣáájú, àwọn kan tún padà wá, gẹ́gẹ́ bá àwọn kan ti ṣáájú àwa náà. Nígbà tá a fẹ́ ṣàdúrà lẹ́ẹ̀kan, àárántí àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀, àárántí àwọn bàbá tí wọ́n gbére ẹ̀rí àwọn dàlẹ́nì wọn ò sí mọ́, wàláhì ikú ló pa wọn, wọn ò rí ibì kan. Bẹ́ẹ̀ náà làwa ń ṣẹ́kù lẹ́nì là ń ríra wa. Tó bá dọ̀la, àwọn ọmọ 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 tiwa náà wọ́n mọ̀ ṣèrántí wa, wọ́n mọ̀ wá bi ara wọn léèrè pé àwa dà. Ìyẹn pé bàtà wa ń bẹ, àwa gbọ́dọ̀ mọ rántí àwọn kan tí wọ́n lò àná tí wọ́n lọ. Bẹ́ẹ̀ náà làwọn kan wọ́n padà mọ rántí àwa náà tá a ṣe kí ni tá a ń lò ní lọ́wọ́lọ́wọ́, tá a fi máa tọrọ àforíjì fúnra wa. Wal ikhwanina allazina sabaquna bil iman wa hum ikhwatun fi jami'i aqtaril ard.
وهم إخوة في جميع أقطار الأرض وإن تباعدت ديارهم.
Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn tá à ń kà fúnra wa yìí tí wọ́n jẹ́ mùmínì òdodo, ọmọ ìyá ni wọ́n ń ṣe pọ̀ láàrin ara wọn. Àtèmi àtìrẹ, tá a bá ti gbúrò mùmìnì, tá a gbúrò ìmánì síbi kankan, ibi yòówù tá a lè gbúrò ìmánì sí, ká máa mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé Àwọn ọmọ ìyá wa lélẹ́yìí ní gbogbo eré ilẹ̀ pátá nínú gbogbo àgbáyé.
Yad'u ba'duhum li ba'din.
Àní wà ń taba wà ń taba
Wa in taba'adat diyaruhum.
Kódà tó ṣe wípé gbogbo ohun tí ń jẹ́ orí ilẹ̀ ìlú náà ò bá yàtọ̀, ibùgbé wa ò bá yàtọ̀, gbogbo ibi tí mùmí ní òdodo tá bá ti gbúrò wọn sí, ká mọ̀ mọ̀ pé àwọn eléyìí ọmọ ìyá wa ni wọ́n.
Yad'u ba'duhum li ba'din.
A máa wá ṣàdúrà fúnra wa. Bá a bá gbọ́ pé ìlú Palestine wọ́n gbé wàhálà bá wọn, yéè, àwọn ọmọ ìyá wa ló wà ń bẹ̀, ó gbọ́dọ̀ ká wa lára dàbí pé àwa ọmọ mùsùlùmí Benin ni wọ́n gbé wàhálà bá ní. Bá a bá gbúrò wípé Misira ogun kan ń jà wọ́n, bá a gbúrò pé Qatar òjò kan ó ń kó wọn lọ, bá a gbúrò pé Libya atẹ́gùn kan ń jà ń bẹ̀, gbogbo ibi tá a bá ti gbúrò ìnira sí fáwọn ọmọ ìyá wa tá a jọ jẹ́ mùmíní òdodo, dàbí pé àwa ní í ṣe ni, a sì mọ̀ ṣe kí ni o, lẹ́sẹ̀kẹsẹ̀ a máa ṣàdúrà fún wọn.
Wa yastaghfiru ba'duhum li ba'din.
Bákan náà gbogbo àwa tá a jọ jọmọ ìyá mùsùlùmí, a máa wá tọrọ àforíjì fúnra wa lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Kò dìgbà tá a bá gbèlú kan náà, kò dìgbà tá a bá gbélé kan náà, kò dìgbà tá a bá mẹbí ara wa, kò dìgbà tá a bá mọ ibùgbé ara wa ká tó lè máa tọrọ àforíjì fúnra wa. Iyì ọmọ mùsùlùmí náà ni wípé bó bá ti jókòó tí ń ṣàdúrà fúnra rẹ̀, kó sì tó bá ń fẹ́ kádùá òun ó tètè gbà, àfi kó ṣàdúrà fún gbogbo mùsùlùmí àgbáyé, mùmìnì àgbáyé. Bẹ́ẹ̀ náà mùmìnì òdodo kan tí bá ń tọrọ àforíjì fúnra rẹ̀, astaghfirullah, àfi kó tọrọ àforíjì wálé ìhìwánì náà, kó tọrọ àforíjì fún gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n jọ jẹ́ kí ni o, tán jọ jẹ́ mùsùlùmí, tán jọ jẹ́ mùmìnì òdodo. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá tún wá kú, bá a bá gbọ́ pé mùmìnì kan kú nínú ìlú wa, ó gbọ́dọ̀ ká wa lára pé Ọlọ́run foríjì yọ́nú sí. Bẹ́ẹ̀ bá a bá tún gbọ́ nínú ìlú míì tó bá ti jẹ́ mùmínì òdodo, á ṣe kí ni o, a máa tọrọ wa yastaghfiru ba'duhum li ba'din.
Wa yuhibbu ba'duhum ba'dan 'ala al-birri wat-taqwa.
Bákan náà a tún gbọ́dọ̀ máa wá nífẹ̀ẹ́ ara wa, ìfẹ́ tó ṣe wípé yóò máa súnra wa débi ìfòrórora wa síbi dáadáa ṣíṣe. Ìfẹ́ oore ni ká máa ní síra wa, ká máa fi nǹkan tó dùn, nǹkan tó dáa, ká máa fi lọ́ra wa. Ìwọ níṣẹ́ lọ́dọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ ìyá rẹ tí ò níṣẹ́, ó sì rí wípé níbi iṣẹ́ rẹ wọ́n ti lè jàǹfààní ń bẹ̀ pé wọ́n hàn ìwọ rọ́nà ọ̀nà dáadáa tó fi ń ṣòwò, ó ń lọ ó ń bọ̀, nǹkan díẹ̀ díẹ̀ ọmọ ìyá rẹ fi lọ ẹ, ó ń sọ pé ah, Gabon nísìnyí ẹ àmọ́ tẹ́rí sí ni o, ìwọ sì ń lọ, wọ́n ṣe tẹ́rí sí. Wọ́n ní ẹ wọ́n sọ pé aṣọ nísìnyí tá bá lọ rà níbì kan, á lọ ta síbì kan, èrè ń bẹ lórí ẹ ní mọ́ tẹ́rí sí gbèsè, wọ́n sì ń lọ ojoojúmọ́, sì ń lọ rà. Pé ọmọ ìyá rẹ mùsùlùmí kóun náà ṣe kí ni, kó jàǹfààní oore tí bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, á máa pera wa síre wàtá. Bákan náà á tún máa fòrò ara wa, èyí pé síbi ìbẹ̀rù Ọlọ́run, á máa ṣe kìlọ̀kìlọ̀ fúnra wa níbi iṣẹ́ Ọlọ́run àbí ìsá fún iṣẹ́ Ọlọ́run àbí ìmọ̀ hànà ara wa níbi kíni o, níbi iṣẹ́ burúkú.
Wa yansahu ba'duhum li ba'din.
Gbogbo àwa tá a jọ jẹ́ mùmínì òdodo, a máa wá ṣe àrọwà fúnra wa, a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa, a máa ṣe kìlọ̀kìlọ̀ fúnra wa láàrin ara wa síra wa, tá fi máa ṣe kíni, tá fi máa tọ́ra wa sọ́nà.
ويحترم بعضهم حقوق بعض.
Bákan náà nínú àwọn ojúṣe wa tá a máa ṣe fúnra wa ni wípé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ tí ń bẹ gbogbo wa náà la mọ àwọn ẹ̀tọ́ tí ń bẹ láàrin mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́. Gbogbo àwọn ẹ̀tọ́ yìí lọ́kọ̀ọ̀kan a gbọ́dọ̀ mọ rí wípé à ń pín ẹ̀tọ́ ọmọ ìyá wa mùsùlùmí. Ẹni tí bá jẹ́ ọmọ ìyá ní bíbí, àmọ́ iye tẹ́ ẹ̀tọ́ rẹ̀ dà lọ́rùn wa. Ẹni tó bá jẹ́ ọmọ ìyá nínú ìsìláàmù, àmọ́ iye tẹ́ ẹ̀tọ́ rẹ̀ jẹ́ lọ́rùn wa. Ẹni ó bá jẹ́ ọmọ ìyá mùsùlùmí ni ó tún jẹ́ ará àdúgbò, a ti mọ bẹ́ẹ̀ tọ́ rẹ̀ ti jẹ́ lọ́dọ̀ wa, gbọ́dọ̀ mọ́ gbìyànjú ká máa pé ẹ̀tọ́ àwọn ọmọ ìyá wa mùsùlùmí fún wọn.
لأن الله ربط بينهم برابطة الإيمان.
Nítorí kíni? Nítorí wípé pàápàá jùlọ ká lọ́ màmá dájú wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fúnra rẹ̀ ló mú okùn kan ló fi so wá papọ̀. Okùn wo lọ́lọ́run fi di èmi àtẹ̀yìn? Òun náà ni okùn ìmánì. Kódà wọ́n jẹ́ kó yé wa wípé okùn ìmánì tó bá di mùsùlùmí tó di mùmíní méjì papọ̀, ó lé ó yí ju okùn abínibí lọ. Tẹ́jọ jẹ́ ọmọ ìyá àbí tẹ́jọ jẹ́ ọmọ bàbá, okùn ìmánì ṣe kí ni o, ó ní agbára jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ó dọwọ́ mi, ó dọwọ́ ìwọ náà, kágbà fọ́lọ́hun ní sinmi, kágbà fọ́lọ́hun ní sinmi, kádàrá ó ṣe kọ́ láì gbà, kágbà fọ́lọ́hun ní sinmi.
Allah kágbà fọ́lọ́hun ní sinmi.
Allah kágbà fọ́lọ́hun ní sinmi, kádàrá ó ṣe kọ́ láì gbà,
kágbà fọ́lọ́hun ní sinmi.
Nínú ìgbà fún Ọlọ́run rẹ, òun náà ni kí mọ́nì yẹn jókòó níbi ìbọmọ ìyá rẹ̀ ṣe pẹ̀lú òdodo. Kódà kó tún jẹ́ ọmọ inú rẹ̀, bọ́lọ́run bá kẹjù ẹ lọ gbà fún. Ibi iṣẹ́ kan ló dé, ẹ́ ó wá rí wípé ọ̀gá ibi iṣẹ́ ẹni tó fẹ́ máa ṣe mẹ́mẹ́mẹ́ lábẹ́ rẹ̀, ọmọ ẹgbẹ́ ọmọ rẹ ni. Ó le fún ẹ, ó ṣòro fún ẹ débi pé wọ́n á gbà ẹ́ sínú ilé pé kó máa ṣí géètì. Ó wá rí pé ẹni tí mo ń ṣí géètì fún pọlọ́mọ mi ọdún kan náà ni wọ́n ní gbà fún kó o sì wùwà ọmọ ìyá mùmíní lára ẹ̀ nígbà tó bá ti jẹ́ mùsùlùmí. Àfa kan nínú àwọn àfa wa ó ń jẹ́ kó yé wa wípé
وأينما ذكر اسم الله في بلد عددت أرجاءه من لب أوطاني، عددت أرجاءه من لب أوطاني.
Gbogbo etí tí ń gbọ́ wa àti ìdè, a sì tún ń bọ̀ lọ́nà, a máa gbọ́ ohun tí àfa wa, àfa olórin yìí tó wí fún wa níbi ìbáṣe ọmọ ìyá méjì papọ̀ pẹ̀lú iman. Ǹjẹ́ Ọlọ́run ọba tó ní ẹ̀san rí lọ́dọ̀ kó san wá lẹ́san ojú tá a fi ń wò ó. Ọlọ́run ní jẹ́ kójú náà ó fọ́. Etí tá a fi ń gbọ́ Sunna TV, etí náà ò ní di. Ọpọlọ tá a fi ń de gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ mọ́lẹ̀, Ọlọ́run ní jẹ́ kọ́pọ̀ ọ̀rọ̀ náà yìí kò ní dàrú. Àtèmi àtẹ̀yìn Ọlọ́run wá fi sínú mizan hasanati wa. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وأينما ذكر اسم الله في بلد عددت أرجاءه من لب أوطاني، عددت أرجاءه من لب أوطاني.
Wa aynama ń gbọ́.
وأينما ذكر اسم الله في بلد.
Afáwọn onílàákàyè nínú orin rẹ̀, Ó ń sọ fún mi, ó ń sọ fún ẹ, ó ní lọ́dọ̀ tèmi pẹ̀lú yímọ́nì tí mo ní àyínàmá.
ما شاء الله. ذكر اسم الله في بلد.
Ó ní gbogbo bí tí mo bá ti gbọ́ orúkọ Ọlọ́run wípé wọ́n ń pè la ilaha illallah.
في بلد.
Ìlúkílù tí mo bá ti gbọ́ pé Ìsìláàmù ń bẹ nínú ìlú náà, àbí wọ́n ń pe Allahu akbar tí wọ́n ń pe ìrun, tí wọ́n ń gbé kọ́ mọ̀ ń bẹ́ẹ̀.
عددت أرجاءه من لب أوطاني، عددت أرجاءه من لب أوطاني.
Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ Ni wọ́n dá ẹ̀mí mi padà sínú ìlú náà pé ìlú mi nílùú yìí. Àpèjúwe Amẹ́ríkà, bá a bá ti gbọ́ pé ha Ìsìláàmù rinlẹ̀ ń bẹ, àwọn kan wọ́n ń gbé Ìsìláàmù lárugẹ nílùú Amẹ́ríkà, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti mọ́ ń dá àníyàn mi sórí wípé ìlú mi níbẹ̀. Gbogbo kàràkàrà inú ìlú tí wọ́n bá ti ń perí Ọlọ́run, gbogbo kàràkàrà abẹ̀ tí àwọn mùsùlùmí bá wà, ọkàn mi máa ń balẹ̀ pé ìlú mi ni.
عددت أرجاءه من لب أوطاني، عددت أرجاءه من لب أوطاني.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo máa ń nífẹ̀ẹ́ ìlú náà, mo máa ń darí ẹ̀mí mi sínú ìlú náà pé bí n bá débẹ̀, bí mo ti ṣe ń ṣe nínú ìlú mi, ládùúgbò mi, lérí lọ́dọ̀ àwọn ẹbí mi, bẹ́ẹ̀ náà mo lè ṣe bẹ́ẹ̀ nítorí pé àwọn ẹbí mi ni wọ́n wà bẹ́ẹ̀. Jàmọ́, kí ni wọ́n fẹ́ fi yé wa? Ihun tó fẹ́ àfa yìí fẹ́ fi yé wa náà ni wípé ẹnìkan kì í kọyán ìlú kan kéré lópin ìgbà tí ìmọ̀nì bá ti wà nínú ìlú náà.
Allah.
Faman wajada.
فمن وجد في نفسه شيئا من التعالي والزهو أو أحس باحتقار.
Ee, wọ́n jẹ́ kó yé wa wípé wòrà rẹ̀ dáadáa, òkùnkùn oníkùn kó nínú ó má máa nú. Gbogbo ẹni tá a bá rí nínú ẹ̀mí ẹ̀ díẹ̀
شيئا
díẹ̀ nínú ìgbéraga
التعالي الزهو
àbí ìjọra ẹni lójú, jàmọ́, àbí bẹ́ẹ̀ kọ́, tó wá ní kọ́lọ́fín kan nínú fáàrí ẹ́
أو انتقاص
débi wípé ìwà ń jẹ́ ìmọ̀ búnikù, ó jẹ́ ó fẹ́ máa kàyàn lábùkù, ó fẹ́ máa kóyàn kéré nínú èyí yòówù nínú àwọn ọmọ ìyá rẹ̀ mùsùlùmí.
بنظرته للجنس أو البلد أو اللون أو العرق أو المال أو الجاه.
Àwa wo ń tọ̀hún títí, àwa rí nínú ọkàn rẹ̀ wípé ìwà ń wòye sí ọmọ ìyá rẹ̀ kan ní wíwò pé aráàbò làwọn eléyìí, ẹ̀rí aráàbò làwọn eléyìí, ìran wo làwọn eléyìí.
أو البلد.
Gẹ́gẹ́ bí àṣà tí ń bẹ fọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwa náà lámọ̀ bára wa wí, àwọn ọmọ Yorùbá náà lámọ̀ bára wa wí. Bá a bá rí ìran kan tó jẹ́ ìran tí ò yé wa sí, àwọn wá wò wọ́n ní wọ́n pé ah, irú àwọn táwọn ta làwọn eléyìí, ẹ wo bọ́ ti yọ̀bùn ìran tí wọ́n lórí bẹ́ẹ̀, ẹ wo bọ́ ti ń bẹ́tọ́ sílẹ̀ ńlẹ̀. Bá a bá lọ Hajj, oríṣiríṣi nǹkan là ń rí. Àwọn kan ní àwọn ìfẹ́, ah, èmi fẹ́ bá àwọn ìran yẹn gbélé o, ah, èmi fẹ́ mú mi táwọn ìran yẹn ń mú o, èmi fẹ́ lò síbi táwọn ìran yẹn ń lò sí o, tó o sì mọ̀ pé mùsùlùmí kan náà jọ nìyí.
أو البلد.
Gbogbo ẹni tá a bá rí ìgbéraga bẹ́ẹ̀ nínú ọkàn rẹ̀, àbí ó tẹ̀ wá wòye wípé ìlú wo làwọn eléyìí ti kúrò, ah, ìlú wọn pẹ̀lú ìlú wa ṣó ṣe ń fi wé, ah, ìlú tiwa ìlú gbajúmọ̀, èmi ìmúra tèmi ẹ fi máa wé ìmúra àwọn ti ìlú báyìí. Gbogbo ẹni tá a bá rí lérí ọwọ́ bẹ́ẹ̀, àbí àwọ̀ ní tẹ̀ ń wò, àwọ̀ ní ń wò pé ẹwà wọ̀ mi, àwọn kan wọ́n bá rí wa, wọ́n mọ̀ tó fọwọ́ kàn wá lára pé wúwà wọ̀ wọlé léyìí báyìí.
اللون. Allah.
Bẹ́ẹ̀ náà làwa náà ó tún mọ padà àwọn kan táwa náà ó mọ wò wọ́n ní wò ó pé irú àwọn ta leléyìí. Tá a bá ti rí wípé èèyàn ń fi ọkàn bẹ́ẹ̀, ìbúnikù bẹ́ẹ̀ fi lọ́mọ ìyá rẹ̀ tí ń jẹ́ mùsùlùmí, kóńtọ̀ ń lọ́ mọ̀ àmọ̀dájú wípé
أو العرق أو المال أو الجاه فليراجع نفسه وليتفقد إيمانه.
Àbí kò wá fi àbùkù ará abo leléyìí jẹ́, ọmọ ìlú wo leléyìí jẹ́, kò fàbùkù bẹ́ẹ̀ fi wọ̀ ọ́, àbùkù owó ló ń tà fún. Tàbárí ẹlòmíì yóò ní ṣẹ́rí tí ń bá ti múra náà báyìí, ó lẹ́ni tí ń ṣe bonjour fún. Àwọn kan wà bọ́n bá múra tán, gbogbo ohun tó fẹ́ tò sọ́wọ́ wọn ti tò sọ́wọ́, èyí tó fẹ́ tò sẹ́sẹ̀ wọ́n tò sẹ́sẹ̀, ó lójú ẹni tí wọ́n lè kí, nítorí wípé mi lè fi ra mi wọlé. Lóòótọ́ àjọṣe kíláàsì ni, ṣùgbọ́n lẹ́nìí àjọ sílé ìsọ̀wọ́ kan náà, ibi tẹ́mi bá jókòó sí wọn lè jókòó síbẹ̀, tó sì jẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, tó jẹ́ mùmìnì ẹgbẹ́ rẹ̀, gbogbo ẹni tá a bá ní lórí ọwọ́ bẹ́ẹ̀.
فليراجع نفسه.
وليتفقد إيمانه.
Jama, wọ́n ní kó gbìyànjú, kó ń tọ̀ ń gbìyànjú, àgbà níyànjú wípé kó tètè dá ọkàn rẹ̀ padà, wípé eré ọwọ́ tó gbé nì kì í ṣe ọwọ́ kan téèyàn fi ń rí ìyọ́nú Ọlọ́run, kì í ṣe ọwọ́ kan téèyàn fi ń rí ìjọba Ọlọ́run wọ̀, kì í sì í ṣe ọwọ́ kan téèyàn fi ń ní àgbéga láyé. Kó ń tọ̀ ń dá ẹ̀mí rẹ̀ padà kó níbi tó rò ó sí. Wálé àtàfà kọ́dà ìmánàhù, kó wá ṣe kí ni, kó wá tún ìmánì ẹ̀ ṣe, kó pè é padà wá, kó fọ́ mọ́.
Qala ta'ala.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba mi àlékè ọlá ti sọ fún wa wípé.
وما أموالكم وأولادكم بالتي تقربكم عندنا.
Ọlọ́run jẹ́ kó yé mi àti ẹ wípé owó kọ́, òun kọ́ la fẹ́ wò máa yín lára, gbogbo bó bá ti wù yín kẹ́ ẹ kó jọ.
ولا أولادكم.
Àlọ́ ọmọ kọ́, ọmọ kọ́ la fẹ́ wò máa yín lára, bó bá ti wù yín ní kẹ́ ẹ bí, bó bá ti wù ní kán yáyì tó.
بالتي تقربكم عندنا.
Bàtọ́lọ́run bá ti ní òun òwò owó, kò mọ̀ pé kò wo iyì rẹ. Bọ́lọ́run bá ti ní òun òwò owó, kò mọ̀ pé kò wo ọlá rẹ, kò wo gbogbo ohun tó ń kó káàkiri. Bẹ́ẹ̀ náà ni kò wo ọmọ bó ti bí tó, kò wo ó.
عندنا إلا من آمن وعمل صالحا فأولئك لهم جزاء الضعف بما عملوا.
Kọjá wípé Jàmá, gbogbo ohun tá à ń kó káàkiri, bó o fi gbogbo ayé kọ́lé sí, bó o fi gbogbo ayé ní dúkìá sí, òun kọ́ ni ó mú ẹ súnmọ́ Ọlọ́run, òun kọ́ ni ó mú ẹ rí ìyọ́nú Ọlọ́run, òun kọ́ ni ó mú ẹ rí àánú Ọlọ́run.
إلا من آمن وعمل صالحا.
Àyàfi àwọn tó ṣe wípé nígbà tá a wò wọ́n, tá a wọnú gbáyà wọn, ìmánì òdodo tá à ń pé ká fi bára wa lò yìí àbá ń bẹ́ẹ̀. Bákan náà, ohun tí tó ń kún ìmánì lọ́wọ́, tí ń jẹ́ oúnjẹ ìmánì, tí ìmánì fi ń gbá tí ìmánì fi ń gbé pẹ̀lú ẹni pọ̀ lálàáfíà, òun náà ní iṣẹ́ olóore. Àtúwá wu ọwọ́ ẹ̀, àtúríṣẹ́ olóore ń bẹ̀. Fáwọlá lahum
جزاء الضعف بما عملوا.
Àwọn eléyìí tá a kà fún yín, tá a sọ̀rọ̀ wọn fún yín ni àwọn aláṣẹ kí ni o, àwọn eléyìí lájẹ́ kí wọ́n rí ẹ̀san rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, tí ó tún wá máa jẹ́ ìlọ́po ìlọ́po ẹ̀san. Bó o bá ti ṣe sí, bẹ́ẹ̀ ló fi máa rí ìlọ́po ìlọ́po rẹ̀. Bí mọ́nì ẹ bá ti jókòó tó fi ṣe, bẹ́ẹ̀ ló máa fi rí ìlọ́po ìlọ́po rẹ̀. Yóò mọ̀ wá bẹ nínú àwọn yàrá kan nínú àlìjánná, àtèmi àtẹ̀yìn, yàrá àlìjánná tí ó ní fọkànbalẹ̀ tá a máa gbádùn lọ́gbére, kọ́lọ́n kó fi wá sí i.
آمين. ومن أهم فضائل الأخوة الإيمانية.
Pàápàá jùlọ, bá a ti ṣe ń bá bọ̀, bá a ti ń kà á fúnra wa, àwọn èyí tó tún jẹ́ ojúlówó tó tún gbọngbọ́n nínú àwọn ọlá tí ó máa bẹ fún gbogbo ẹni tá a bá rí tó ń fi ẹ̀mí òdodo sọmọ ìyá, ìṣọmọ ìyá òdodo pẹ̀lú ìmánì, pẹ̀lú ọmọ ìyá rẹ̀ tẹjọ jẹ́ mùsùlùmí.
تذوق حلاوة الإيمان.
Tí ó tún máa wá jẹ́ kó rí adùn sẹ́mà. Ọ̀tọ̀ ní ìmánì, ọ̀tọ̀ ní kéèyàn máa rádùn ìmánì, kó máa rí ìgbádùn rẹ̀. Àwọn nǹkan tí ó tún máa jẹ́ kó máa rádùn ìmánì náà ni wípé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
ثلاث من كن فيه وجد حلاوة الإيمان، وذكر منها أن يحب المرء لا يحبه إلا سعي
illa lillah.
إلا لله.
Pàápàá jùlọ, aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ó ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé sẹ́ àwọn mẹ́ta kan ń bẹ
من كن فيه.
Tí ìwọ bá lọ jẹ́ ẹni tó wà nínú wọn, bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tó wà nínú wọn,
وجد حلاوة الإيمان.
Gbogbo ẹni tó bá ti wà nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ànábì ka àwọn mẹ́ta kan, ó wá ń sọ fún wa pé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo ìwọ tó o bá ti bára rẹ̀ nínú ẹ̀, kó mọ̀ pé o ti wà nínú ẹni tí ń jẹ adùn ìmánì, tí ó sì máa rádùn ìmánì láyé títí lọ.
أن يحب
Pàápàá jùlọ, ó ka àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kò sáyè fún wa tá a fi kà wọ́n. Èyí tá a fẹ́ lò ń bẹ̀ jù nínú mẹ́tẹ̀ẹ̀ta náà ni wípé
أن يحب المرء لا يحبه إلا لله.
Òun ni kí mùsùlùmí kó máa fẹ́ràn ọmọlàkejì rẹ̀.
Àwa wádìí ohun tí ń fi ń fẹ́ràn rẹ̀, a rí wípé kì í ṣe torí pé ń fún lówó, kì í ṣe torí pé ń bo oúnjẹ fún, kì í ṣe nítorí pé ń tọpinpin nǹkan lọ́dọ̀ rẹ̀, ó ní mọ́tò yìí máa tọrọ mọ́tò rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ tí n bá fẹ́ jáde máa gba kẹ̀kẹ́ rẹ̀. Kò fi nǹkan kan fẹ́ràn rẹ̀ torí tó kọjá pé nítorí tọlọ́run. Ẹni a bá rí wípé ń fẹ́yàn, fífẹ́ tí ń fẹ́ ẹ ń fẹ́ nítorí pé ah wàláì tí n bá ti rí báyìí nǹkan tẹ́ mi lọ́rùn. Kí nìkan fi tẹ́ ẹ lọ́rùn? Ń lọ mọ́ṣáláṣí dédé ni, ń kírun dédé ni, mo rí pé ń gbìyànjú lójú ọ̀nà tọlọ́run, mo rí pé ń ṣe nǹkan kan báyìí tí Ọlọ́run fẹ́, mo rí pé ń tọ́jú ìyẹ́ ẹ̀, àbí mo rí pé bàbá rẹ̀ kì í fi ń ṣeré, mo rí pé inú àwọn tí ń sokùn ìbí ó jẹ́ kan bẹ̀ ẹ̀rí ló ṣe nìkan tẹ́ mi lọ́rùn. Kódà bó ń tòun ò tẹ̀mẹ́, ìwọ fẹ́rẹ̀, bó ń tòun ò tẹ̀ tí wọ́n fẹ́ràn rẹ, ìwọ fẹ́ràn lọ́lá kíni lillah, nítorí tọlọ́run. Bó o bá ti gbé ìwà bẹ́ẹ̀ tá a rí ẹ nínú ìṣesí bẹ́ẹ̀, ó wà nínú àwọn tó ṣe kíni o, nínú àwọn ẹni tí ó máa tọ́ adùn ìmánì wò.
الأخوة الإيمانية سبيل إلى ظل عرش الرحمن سبحانه وتعالى.
Pàápàá jùlọ nínú kíkà tí wọ́n ń kà fún wa, wọ́n ní gbogbo ẹni tí Ọlọ́run bá fi rọ̀ lọ́rùn tí ń ṣe ọmọ ìyá ìmánì, ìyẹn pé òun lo ìfẹ́ tọlọ́run pẹ̀lú ọmọ ìyá rẹ̀, yóò wá ó jẹ́ ọ̀nà kan pọ́nbélé tí ó sì yẹn títí títí láti fi lọ rí ìbòjì Ọlọ́run, ìbòjì Ọlọ́run lọ́jọ́ tí ò ní síbòjì.
La dhilla illa zilluhu.
Ọjọ́ kan bẹ tó ṣe wípé gbogbo apáta nínú oòrùn láwà débi wípé wọ́n sọ fún wa pé oòrùn ọjọ́ ọjọ́ náà yóò sọ̀kalẹ̀ títí wá sáwọn ayé ń bì, tí ó máa wá hó ọpọlọ ẹ̀dá, ọpọlọ yẹn ó máa hó, ọpọlọ yẹn ó máa hó dàbí ẹni tí ó gbómi bí a ti ń gbómi sórí iná tá a rí pómi ní hó kùtùkùtù, bẹ́ẹ̀ náà lọpọlọ oníkálukú ó máa hó. A máa wá kán òógùn, òógùn ó máa dà lára wa. Ń bẹnu èèyàn, wọ́n sọ pé òógùn ara rẹ̀ tí ń dà lára rẹ̀ yóò mú títí dé erunkun, tẹlòmíì ó mú títí dé ìbàdí, kódà ààrẹ ni tí òógùn rẹ̀ yóò di odò mọ́ lábẹ́ tí ó sì mú títí débi ọrùn. Pẹ̀lú bẹ́ẹ̀ náà àwọn kan ó sì máa bẹ nínú ìbìjì Ọlọ́run lọ́jọ́ tó ṣe wípé kò sígi kan téèyàn ó sọ pé ẹ jẹ́ ká wọ̀ kankan, igi kan wà ń bẹ, ẹ jẹ́ kí lọ sásá bẹ́ẹ̀. Kò sí ilé kan tá a sọ pé lára ilé yìí ìbìjì ilé yìí yóò gbà mí ńlẹ̀. Kò sí ìbìjì kan lẹ́yìn ẹni tí Ọlọ́run ọba nìkan, ọba ọlá tó bá fi ìbìjì rẹ̀ lé lórí.
حيث يكون العبد أحوج حيث يكون العبد أحوج يكون إلى بادرة
ما أحوج ما يكون إلى بادرة أمان.
ما يكون إلى بادرة أمان فقد قال.
Lọ́jọ́ tó ṣe wípé gbangba ó dẹkùn, kedere ó bẹ̀ẹ́ wò, tó ní kálukú ó máa ṣe àpáǹtètè, tí wọ́n máa sáré sọ́tún, tí wọ́n máa sáré sósì. Kí ni wọ́n ń wá? Wọ́n ń wá ibi tí wọ́n fẹ́ farabalẹ̀ sí, tí wọ́n fi rí fọkànbalẹ̀ nínú ohun hanhan, nínú ìbáwí Ọlọ́run, nínú ọjọ́ tó ṣe wípé ọjọ́ ńlá ni. Nínú ọjọ́ náà ìwọ ọmọ wa wà nínú àwọn tí ó máa jèrè, gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ fún wa wípé sabatun yuzilluhumullahu fi zillihi yawma la zilla
illa zilluhu.
Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ó kà fún wa, ó ní àwọn méje kan ń bẹ tó ṣe wípé àwọn méje yìí wọ́n máa bẹ lábẹ́ ìbìjì Ọlọ́run ní ọjọ́ tó ṣe wípé kò ní sí ìbòjí kan tó kọjá ìbòjí Ọlọ́run, ẹni Ọlọ́run bá fẹ́ náà ni ó yọ̀dá rẹ̀ fún.
sallallahu alayhi wa Wa dhakara minhum rajulani tahaba fillah ijtama'a alayhi wa tafarraqa alayhi.
Ànábì wá ń ṣàlàyé àwọn ìpele méjèèje, àwọn èèyàn méjèèje títí èyí tá a fẹ́ lò ń bẹ̀ náà níbi tá ń lọ, wípé àwọn méjì, ìbá àjọkùnrin méjì, ìbá àjọbìnrin méjì, ṣá kábà ti rí èèyàn méjì, ìbá àtúnjẹ́ ọkùnrin pẹ̀lú obìnrin ni, nítorí wípé a lè pọ́kùnrin méjì wọ́n mọ́ nífẹ̀ẹ́ ara wọn, a lè pọ́bìnrin méjì wọ́n ò nífẹ̀ẹ́ ara wọn.
Bá a bá tún pọ́kùnrin pọ̀ lóbìnrin, jàmọ́, àtọkọ àti ìyàwó nǹkan kan náà ni. Ìfẹ́ tá a fẹ́ ní síra wa kó sáà ti jẹ́ ìfẹ́ nítorí tọ́lọ́hun. Léyìí tó ṣọ̀wọ́n lóde ní ìsìn tá a rí mọ́. Bàbá fẹ́ yàwó pàápàá, yàwó lórí ẹ̀ǹtẹ̀rẹ́ ni. Kí ló ní lọ́wọ́? Kí ní í ṣe? Tó lè gbọ́ bùkátà, tó lè ṣe gbá, tó lè. Àwọn ọkùnrin gangan tó wá jẹ́ karambà ní olójú kòkòrò, ó lè sọ́wọ́ ẹ̀ kó ṣé ìyá ẹ̀ lówó lọ́wọ́, òun náà ń kọ́, ṣé ń lọ Dubai, ṣé ń lọ Ṣíìnì. Gbogbo àwọn kinní wọ̀nyí òun ní ń kó bá wa, ni ò jẹ́ kí ìfẹ́ tòótọ́ ó jókòó mọ́. Pátá bá ti fẹ́ra wa nítorí ẹ̀tẹ̀rẹ̀, tó bá ti jẹ́ fífẹ́ ní fífẹ́ ìgbéyàwó ìlọ́kọláya, bó bá ti jẹ́ lórí wípé àǹfààní ọwọ́ ẹ̀ ni mo nídìí, níjọ́ táǹfààní ní bá tán, ìfẹ́ tán. Bẹ́ẹ̀ tó bá sì ti jẹ́ wípé ìfẹ́ kájọ máa ṣayé lọ, ẹ́ bó o bá ti jẹ́ lórí ẹ̀tẹ̀rẹ̀, bẹ́ẹ̀tẹ̀rẹ̀ ẹ̀ ní bá ti tán, bí ò bá ti sí mọ́, ìfẹ́ ni ò sí mọ́. Àbí ohun tó dà wá pọ̀ ni ní ó tún padà yà wá, ohun tó dà wá pọ̀ ni ní ó tún padà tú wá ká. Ṣùgbọ́n tó bá ti jẹ́ nítorí ìfẹ́ Ọlọ́run, rọ̀jùláàní tàhábà fílà.
Tàhábà fílà.
Bá a bá fẹ́ra wa nítorí tọlọ́run tí kìí ṣe nítorí tayé, tá a bá tún fẹ́ yà wípé èdè àìyedè dé, àṣetánì ló dé nì, a rí wípé kí ló yà wọ́n? Ẹ rí wípé nítorí tọlọ́run náà ni wọ́n yà. Tán bá rojọ́ fún yín, ẹ rí wípé ó bẹ̀rẹ̀ ṣì náà ni. Mo sì rí pé tí n bá rìn pẹ̀lú ẹ̀ yóò bà mí lórúkọ jẹ́. Ẹ rí bó o bá yà pẹ̀lú ìyàwó rẹ̀, tẹ́ bá bi léèrè, kò ní sọ pé nítorí pé ìyàwó òun fún òun lóúnjẹ déédéé, mo délé mi bá oúnjẹ ìgbà tí dé fún ìyàwó. Irọ́. Ẹ rí wípé ìyàwó mo ń sọ fún ẹ láti jọ ìkómọ kírun ò kírun. Gbogbo ẹni ó bá jà nítorí ìyàwó ẹ, tẹ́ ẹ bá gbọ́ tó bá fẹ́ rojọ́ ni mo ti sọ fún mẹ́túfọ́à, kò ṣe wípé tí n bá dúró kó fi ṣàlàlá báyìí kò ní kírun, tí n bá ti lè filẹ̀ ńlé kò ṣẹ̀sìn mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, mo tún wá rí pé n tún gbalé kankan lọ, n tún wá kankan míì, nítorí ẹ̀ mo fi kọ́. Kò ní jẹ́ nítorí pé kò kówó fún mi, kò ní jẹ́ nítorí pé kò ra mọ́tò fún mi, kò ní jẹ́ nítorí pé kò raṣọ fún mi, àbí kò sẹ́jà ńláńlá, mo fi ṣe kí ni o, mo fi fi ilẹ̀. Bí wọ́n bá fira wọn lẹ̀, ìṣọkùnrin pọ̀lọ́kùnrin, ìṣobìnrin pọ̀lọ́bìnrin, àbí ìṣọkọ pẹ̀lú ìyàwó, ẹ rí wípé nítorí ohun tí ó torí ẹ̀fẹ́ náà, òun náà ló padà ní ò ṣe mọ́ níṣẹ́ Ọlọ́run àbí ní àwọn iṣẹ́ ìbádà, ni mo fi ṣe kí ni o, ni mo fi fi ilẹ̀. Muslim ló gbà wá.
Alamatul ukhuwatil imaniyya.
Náà èyí tá a wà fàbọ̀ sí òun náà làwọn àmì tó ṣe wípé a gbọ́dọ̀ máa rí lára ọmọ ẹ̀dá, àwọn àmì tá a gbọ́dọ̀ máa rí lára mùsùlùmí àbí lára mùmíní òdodo tá a fi ṣe kí ni o, tá a fi mọ̀ wípé aha, eléyìí ìjọmọ̀ ìyá ìmánì, ìjọmọ̀ ìyá Ìsìlámù wà lára ẹ̀.
ومن أبرز علامات الأخوة الإيمانية أن يعرف المسلم حقوق الأخوة الإيمانية.
Pàápàá jùlọ, àfáà jẹ́ kó yé wa wípé àwọn àmì tó jẹ́ kókó tá a máa rí lára ọmọ ìyá wa tí ń bá wa ṣe, lára ọmọ ìyá wa tí ń bá wa rìn, òun náà ni wípé ká lọ jẹ́ kó mọ̀, ọmọ mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ àmọ̀dájú nípa kí ni àwọn ìwọ̀ tí ń bẹ fún mùsùlùmí. Wọ́n fi jẹ́ kó mọ̀ wípé mo ti bímọ, mo ti bí náà ni. Aláàjì bá bímọ yóò ní ọmọ mùsùlùmí ni. Bálájà bá bímọ yóò ní ọmọ mùsùlùmí ni. Wọ́n ní irọ́ wo, à ń kọ́ Ìsìláàmù ni. Ìsìláàmù yìí ṣe ohun tá à ń jókòó sílé tá à ń mọ̀ ń pa rẹ̀. Bá a bá mọ̀ ọ́n, báwo la ti ṣe fẹ́ lò gbà? Wọ́n ní mùsùlùmí kọ̀ọ̀kan kó kọ́kọ́ lọ mọ̀ kí ni jẹ́ ìwọ ọmọ ìyá àwọn mùsùlùmí. Ìgbà ni nígbà tó bá mọ̀ nípa ìwà tí ń bẹ, àwọn ẹ̀kọ́ tí ń bẹ téèyàn máa ń lò pẹ̀lú mùsùlùmí ẹgbẹ́ èèyàn, yóò fi ṣe kí ni?
ويبادر إلى تأديتها.
Ìgbà yẹn ni ó máa dún ní ma wípé nǹkan báyìí gbọ́dọ̀ ṣe fọ́mọ ìyá mi mùsùlùmí, nítorí wípé kì í ṣe ìwà dáadáa. Nǹkan báyìí ẹ̀tọ́ ọmọ ìyá mi ni. Hadisi kan sọ fún wa àwọn ìwọ̀ tí ń bẹ fún mùsùlùmí àti mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ó ní mẹ́fà ni. Gbogbo wa la ti mọ̀, kì í ṣe nǹkan tuntun. Bí mùsùlùmí bá ti mọ̀ nípa àwọn mẹ́fẹ̀ẹ̀fà ni, gbogbo ọgbọ́n ni ó mọ̀ wá pé kó má bọ́ lọ́wọ́ mi.
Mo gbọ́n parẹ́ òyà, ẹ jẹ́ kí n lọ wò ó kó mọ́ bọ́ lọ́wọ́ mi. Mo gbọ́ pé ọmọ ìyá mi sín, ẹ jẹ́ kí n tètè dá lóhùn gbà tó dúpẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀ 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 nínú àwọn ìwọ̀ mẹ́fẹ̀ẹ̀fà mùsùlùmí sí mùsùlùmí a gbọ́dọ̀ mọ̀ fúnra wa ní ó jẹ́ ká dún ní mọ́ láàfin ní mọ́ bàjẹ́ láàfin ní mọ́ ṣẹra wa.
ويشعر بالألم والحزن.
Pàápàá jùlọ a máa wá pín fúnra wa láàrin ara wa, a máa pín gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́, gbogbo ohun tí ń jẹ́ ìrònú. Bó bá ti ní pọ̀ ọmọ ìyá rẹ ó kan àdánwò, mọ̀ pé àdánwò kan wọ̀ náà. Tó bá ti ń gbọ́n pọ̀ ọmọ ìyá rẹ ìdùnnú ò sí pẹ̀lú ẹ̀, mọ̀ pé ìdùnnú ò sí pẹ̀lú wọ̀ náà ni. Ọmọ ìyá mi ò róúnjẹ jẹ, ìwọ sì jẹun nílé tó tún hàn kùn. Oríṣi ọmọ oríṣi mùsùlùmí òdodo. Ìwọ ń ṣiṣẹ́, ọmọ ìyá rẹ ò níṣẹ́ kankan tí ń ṣe. O lè wá fi lọ wípé ibi iṣẹ́ wa wọ́n wẹ́ni tí ó mọ gbálẹ̀, ìwọ náà wá gbà. Ibi iṣẹ́ wa wọ́n wẹ́ni tí ó mọ fọṣọ, ìwọ náà wá fọ̀ ọ́. Ìwọ sì ń lọ, ó sì ń lọ, ọmọ ìyá rẹ sì wà nílé. Wọ́n jẹ́ pé ìwọ lóde ló wà fún ní pé gba pọ́n mẹ́rin, gba ogún pọ́ùn, irọ́ mọ́jọ́ jẹ́ bẹ́ẹ̀. A kì í fún èèyàn lẹ́ja jẹ, à ń wá ọ̀nà bó ń tọ̀hún náà ó ti ṣe gbà mọ́ ń pa, bóun náà ó ti ṣe gbà mọ́ pa, tí òun náà ó mọ rí jẹ pẹ̀lú oògùn ara rẹ̀, tí ó sì mọ fún lé jẹ, tí ó mọ fáwọn ọmọ jẹ. Bẹ́ẹ̀ láwàá fún mùsùlùmí ẹgbẹ́ wa.
لأي مصيبة تقع بالمسلمين.
Jàmáà, gbogbo ìgbà tá a bá ti rí pé ọmọ ìyá wa mùsùlùmí ara ẹ̀ ò yá, ká mọ̀ pé ara tiwa náà ò yá ni o. Bá a bá ti rí pé ọmọ ìyá wa mùsùlùmí ó ní wàhálà kan, ká máa bá pín nínú wàhálà rẹ̀, gẹ́gẹ́ bí àsọlẹ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم قال: مثل المؤمنين في توادهم.
Aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad ó ní pàápàá jùlọ bá a bá fẹ́ ṣàpèjúwe tó pọ̀ lórí àwọn mùsùlùmí òdodo níbi ìfẹ́ wọn, níbi ìmọ̀ kóra wọn pọ̀, níbi ìmọ̀ máa lò sọ́dọ̀ ara wọn àti ìmọ̀ kẹ́ra wọn, ìmọ̀ ṣàánú ara wọn.
وتراحمهم وتعاطفهم.
Wọ́n ní ó dà gẹ́gẹ́ bí
كمثل الجسد الواحد إذا اشتكى منه عضو عضو.
Àdìbò bá fẹ́ wò pé kí ni báwo la ti ń ṣe gba tá a fi ṣọṣọmọ ìyá pẹ̀lú mùsùlùmí ẹgbẹ́ mi, wọ́n ní ó dàbí ara kan ni. Ara tá a wí yìí ṣe mọ̀ pé odidi ló wà. Nígbà tí kàmàdùn panari àbí kí lẹ́ ń pè é, tó bá ti mú ọwọ́ kan báyìí, ọwọ́ yọ kan báyìí, kóró kan, ọwọ́ kóró kan nínú mẹ́wàá náà ni panari mú, ní kàmàdùn mú, àkàdùn àbí ọ̀rẹ́ ń pè é.
Panari.
Ó mú lọ́wọ́ sẹ́mà ìnira ti dé.
Bẹ́ẹ̀ni.
Bí ara ti ń ní ọwọ́ nì kò ní jọ̀wọ́ náà nìkan lára ni. Ó rí wípé yóò kan eré ó máa ràn án lọ́wọ́, ojú ó bà á, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ ó bà á, bẹ́ẹ̀ náà ni gbogbo oríkì ìnira ló mọ wá, yóò mọ kárí, yóò mọ gba gbogbo iṣan, yóò mọ gba gbogbo inú ẹ̀jẹ̀, yóò mọ gba gbogbo omi ara, ó mọ rí pé àyìn gbádùn sẹ́, àní ọwọ́ yìí ń hàn mí léèmà, àní ìsùn lóru sẹ́. Wọ́n ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwa tá a jọ jẹ́ mùsùlùmí òdodo sí láàrin ara wa síra wa, tá a lonú dúdú pẹ̀lú ara wa. Bí nǹkan bá ti ṣe nìkan, ó ṣe kí ni o, ó kárí gbogbo wa lẹ́kẹ̀ẹ́ náà. Àyà ń dá fún àkósáyè.
ويندفع إلى كشف ذلك عنهم بحدود طاقته.
Jàmáà, bọ́ọ̀ bá gbọ́ pé ìnira dé, wàhálà dé, gbèsè lọ́mọ ìyá mi jẹ, àwọn ọlọ́pàá náà wà wálé, onílé ló hàn léèmà, gbogbo irú ìnira tọmọ ìyá rẹ bá ti ní, gbìyànjú láti sọpọ́tì rẹ̀, gbìyànjú láti kún lọ́wọ́, ràn án lọ́wọ́ lórí bágbára ló dì wọn bágbára rẹ bá ti ṣe mà. Bí wọn ò bá tẹ̀ ní súnmọ́ àwọn tó ní pé alágbájá nínú jàmá wa, wàláhì wọ́n lè kó lé nítorí pé kò ṣe kí ni òkòrò wo lè san, ẹ gbìyànjú ẹ tì lẹ́yìn. Ìrànlọ́wọ́ ni nítorí ìtọ́lọ́hun ní èyí tó tún ní fi padà ṣe kí ni o fi ṣe ẹ̀yẹ mọ́. Ẹni àwọn kan ti bà àwọn kan ti bà àwọn kan jẹ́, àwọn kan ń purọ́, wọ́n fi ń jẹun káàkiri, ká mọ̀ wò tí wọn. Bàbá fẹ́ rẹ̀ yàn lọ́wọ́, ẹ já gbìyànjú ká ṣe kí ni o, ká ràn án lọ́wọ́ nítorí ìtọ́lọ́hun, àwọn ó sì gbẹ̀san bẹ́ẹ̀.
قال رسول الله صلى الله
Gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ fún wa wípé
المسلم أخو المسلم لا يظلمهم لا يظلمه ولا يسلمه.
Mùsùlùmí sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, èdè òun kọ́ la fẹ́ lò, Ìran òun kọ́ la fẹ́ lò, ìlú kọ́ la fẹ́ lò. Bó bá ti gbọ́ pé la ilaha illallah, mùsùlùmí lélẹ́yìí, gbogbo irú ìran tó bá ló léwu kó jẹ́, ò gbọ́dọ̀ ṣàbòsí ẹ̀. Àbòsí ní lọ́wọ́ àgbáyé kan, à ń gbára wa, à ń ṣàbòsí ara wa. Ẹ wo Saudi bó ti rí nì pẹ̀lú bá a ti ń lọ lójoojúmọ́. Ohun tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ò mọ̀mọ́ dà. Pàtàkì jùlọ ìran Yorùbá, ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe. Àbòsí yìí pọ̀, àgàgà táwa rí pé kì í ṣọmọ ìlú wa, àwọn àdèdè mọ́lẹ̀, àmọ́ àfọ Yorùbá ṣe báyìí fún, ṣe báyìí fún. Ibẹ̀ lára àwọn mùsùlùmí tí wọ́n tún kóra wọn jọ, tí wọ́n tún lọ jalè. Bàtẹ́lẹ̀ yìí bá ń bá sọ̀rọ̀, eléyìí tí ń ṣe kí ni o, tí ń ṣàbòsí ẹ̀. Gbogbo àwọn kìíní rìn, Ànábì ní òun ṣe mùsùlùmí òdodo.
Wala yuslimuhu.
Mọ́tò wá ta ọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Wà lọ bá àwọn oníbodè, bẹ́ẹ̀ ti mú bá ó yé mi sí aago báyìí ní kẹwàá, àyè báyìí lẹ́tì bá ó ń bọ̀ lọ́nà, ẹ pàdé ẹ̀. Mùsùlùmí yìí ṣe fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀.
Wa man kana fi hajati akhihi kana Allahu fi
Gbogbo ẹni tó bá ti wá wà nínú ìmójútó àti ìrànlọ́wọ́ àti ṣe dáadáa pẹ̀lú mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, Ọlọ́run lóun ṣe kí ni o, òun ràn òun náà lọ́wọ́, òun sì ṣe dáa pẹ̀lú ẹ̀.
Wa man farraja an muslimin kurbatan farraja Allahu anhu kurbatan.
Gbogbo ẹni tó bá wá dúró nídúró ìgbé ìnira kan, bó ti wù lóru kó kéré tó, ìgbé ìnira kó fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, tó jẹ́ ìnira ayé, Ọlọ́run ní kó máa retí pé èmi náà ti ṣe tán láti gbé ìnira tó wíwo kúrò fún tó jẹ́ ìnira.
Kurbati yawmil qiyamah.
Ṣẹ́sì mọ̀ pé ìpọ́njú ayé àbí ìnira ayé kékeré ni, tàlìkíyàmọ̀ ló lágbára. Bó o bá wá gbìyànjú tó ń ṣe bẹ́ẹ̀ fáwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, kò mọ̀ pé òun fi àbàrà kékeré òfin ṣe kí ni, òfin tọ́jú ńlá kalẹ̀. Ǹjẹ́ ó dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ náà? Gbogbo ohun tá a kà kalẹ̀ fúnra wa yìí, àní kò ṣe dáadáa nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Pàtàkì jù.
Sẹ́ni tó mọ̀lá àyà f'Olúwa.
Ẹ̀dá ẹ̀sìn rere nítorí ọ̀la.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀wà rere nítorí ọ̀la.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
سبحانك اللهم بحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.